Ta denki. Andi di daka u tja ko, mi sindo ta pakisei. Na së di libi fuu nango, mi ta jei de fou ta bai. Ye, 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 mi ta luku fa de hia. Mi ta luku fa de ta buuwa. Wan kodo fou ku sömëni kanda. Ye, mi kë di dë a mi bandja. Wan kodo fou ku sömëni suti kanda. Ye, mi kë feni ën u taki ya. Ma kandë wan u dee fou dendu dë da mi. Mi seei an sabi. Kandë wan u dee fou dë wë da mi. Gaantangi. Mi kë sanda di ventu di tja mi mma go. Gaantangi. Mama, di ju nango ya piki u na së ju go. Gaantangi. Mi kë sabi kwa mbei di sa jei siku di syaro. Gaantangi. Ei tu ju go di sa wi. Ma na te di kë taki a hii daka. Bifö mi o sa si taa ju go. Mama ani mei baka, wa sa ta miti hii daka. Papa seei kë be toona ko. Hën mbei di daka i siki möön ya bi ta begi sö. Mama, i di go liba bi ta begi ye. Bika di lobi u mi hën da ju. O Gadu, fa mi o du, di lobi u mi hën da ju. O Gadu, heepi mi. U fika u wanwan. U de mi fika baka, luku mëni lei sika. Mi ta kë fii hedi. Töku ja sa toona ku a mi. Gaantangi. Mi kë sabi nöunöu wan di libi u fa un tja mi sei. Gaantangi. Bika hii daka mi ta du mi pui a mi pati sei. Gaantangi. Mi kë puu mi ati lei te ka sikifi taa. Gaantangi. Mi lobi yu, mi lobi ye. La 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 la, ya. Ai, na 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 na, yeah. Më sa tja di fuka ki möön, yeah. Ma ta jei kuma mi o dëdë o, yeah. Ai. Okei, ma te mëni dee libi, be u bi ta libi di u bi dë fosi. Nöö mi ta si taa söndö wan mama, hën da i lasi wan hii pisi fii libi. I lobi fii bi dë da mi kuma wan bolomiki di bi paandi a mi hati dendu. Bika hiniwan mamanten söndö ju, më ta sa fa seei u mi du. Gaantangi. Disi tyali da mi te anga nöu më sa biibi. Gaantangi. Ma nöö winsi fa ju go meke be i fëëkëtë wi. Gaantangi. Masa Gadu, luku mi mma da mi e. Gaantangi. Mi begi yu, mi begi ye. Da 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 da. Ai, na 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 na, yeah.